Tí oṣù Dhul-Hijjah tó bá ti wọlé, gbogbo ẹnikẹ́ni nínú wa tó bá gbèrò láti paléyà, kọ́mọ́tì ní tí ó fi paléyà o. Ò gbọ́dọ̀ mú kankan nínú èkíkánná rẹ̀ mọ́, irun ara rẹ̀ tàbí awọ ara rẹ̀, títí tó fi pẹ̀ràn léyà. Báyìí la di tànàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ló sọ. Torí ẹ̀, ẹni tó bá ti gbèrò pé wọ́n paléyà lọ́dún yìí, ó ti rí ìkánná rẹ̀ kó tó di kóso Dhul-Hijjah wọlé. Wàá ti gẹ̀rí rẹ̀, wàá ti gérun rẹ̀ kó tó di kóso Dhul-Hijjah wọlé. Ìkan awọ ara rẹ̀ tó bá rí pólé ọ̀fẹ́ gé, wàá ti gé kó tó di kóso yìí wọlé. Tó bá ti wọlé tán, kọ̀tọ́ kò sí bẹ́ẹ̀ mọ́. Wàyí o, à ń fẹ́ gbogbo ẹni tó lówó bá bò láṣìírí kó pẹran léyà láwa tá à ń bẹ́ ń lé. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe lọ́jọ́ léyà yẹn tó ga tó lọ́lá tó kó pẹran léyà tó bá lọ Eid. Tó lọ Eid tó dé, kí ló kù? Kó pẹran léyà. Tẹ̀já gbìyànjú, Olúwa Ẹlẹ́dàá yóò ràn wá lọ́wọ́.